QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká tó máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní láti máa gbọ́ wa. Èyí ni ìkànnì yín, ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ QHTV lórí YouTube, QH Radio lórí rédíò, QH Radio Studio. Ẹ káàbọ̀. Àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tó ń lọ lọ́wọ́ nígboro ayé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Gbogbo èèyàn ló mọ Alhaji Musiliu Ayinde Akínsànyà tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé voice kan ń bẹ tí mo máa play fẹ́yìn èèyàn tẹ́ ẹ máa gbọ́? Wọ́n lẹ́ MC Olúọmọ bínú sọ̀rọ̀. Kí ló fa ìbínú MC Olúọmọ? Wọ́n lẹ́ MC Olúọmọ sọ àwọn ọ̀rọ̀ kan ní eléyìí tó jẹ́ pé Ìyábọ̀ Òjó ni ọ̀rọ̀ yẹn ni òwe yẹn sì bá wí. Wọ́n ní tí òwe bá jọ òwe ẹni, ẹni tó lòwe náà á fẹ́ rò pé ah, èmi náà mọ̀ ń bá wí yìí. Gbogbo èèyàn ló mọ̀ pé MC Olúọmọ ò kì í sọ̀rọ̀, philanthropist ni, ẹlẹ́yinjú àánú lẹ́ MC Olúọmọ. Ẹnìkan wá pè mí, wọ́n fi fídíò náà ṣọwọ́ sí mi. Wọ́n ní Quadri Hamzat, ǹjẹ́ o mọ̀ pé wọ́n mọ̀ tọwọ́ bọ MC Olúọmọ lẹ́nu? MC Olúọmọ sọ àwọn ọ̀rọ̀ kan jáde tó jẹ́ pé tẹ́ ẹ bá wò ó, àwọn ọ̀rọ̀ ńláńlá tó jẹ́ pé tẹ́ ẹ bá rí ha, ẹ rí i pé MC Olúọmọ ò kì í sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ jáde o. Kí ló wá fa nǹkan tí ọ̀rọ̀ fi jáde? Wọ́n ní lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ìbò eléyìí tó gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé, wọ́n lòun lọ́ fa ọ̀rọ̀ tá à ń sọ yìí. Mo máa play audio yẹn fún yín, voice MC Olúọmọ gangan gangan gangan, tó jẹ́ pé ẹ máa láǹfààní àti confam pé ah, níta MC fi lè sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ yẹn dùn MC ni o. Tẹ́ ẹ bá gbàgbé, nínú àwọn èsì ìbò tí ó kọjá lọ, ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti ń jáde. MC Olúọmọ rèé, gbogbo èèyàn ló mọ bó ṣe máa ń ṣe sí àwọn òṣèré orí ìtàgé, àwọn olórin, àtolórin fújì, àtolórin jùjú, àtolórin Islam àti olórin Islam àtàwọn olórin Christian. Gbogbo èèyàn pátápátá lẹ́mc Olúọmọ máa ń kó mọ́ra gbáà. Ṣé ẹ mọ̀ pé ń gbọ̀ wá di lásìkò òdìbò, oríṣiríṣi àwọn eléré, oríṣiríṣi àwọn olórin, oríṣiríṣi àwọn èèyàn lóríṣiríṣi ni wọ́n gbéra tán tí àwọn náà rò wípé ibi tọ́rọ̀ ń lọ yìí o, àwọn gbọ́dọ̀ fi ẹ̀mí ìmoore hàn sí MC Olúọmọ. Ibi tọ́rọ̀ ń lọ yìí, àwọn gbọ́dọ̀ rí wípé àsìkò ti tó láti san MC Olúọmọ lẹ́san padà. Bó tiẹ̀ jẹ́ pé kò ń ṣe MC Olúọmọ ló gbégbá àpótí president, ṣùgbọ́n gbogbo èèyàn ló mọ̀ pé àkọ́bí Tinubu, àkọ́bí Tinubu, orúkọ táwọn èèyàn ń pe MC Olúọmọ nígboro ayé nìyẹn. Ìṣẹ̀lẹ̀ yẹn gangan bó ṣe wá ṣẹlẹ̀, màá wá láǹfààní àti gbé sí yín létí. Ìyábọ̀ Òjó àti àwọn actress kan tí wọ́n kọ̀yìn sí MC Olúọmọ lórí ìdìbò tó wáyé fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn tó wá padà ṣẹlẹ̀ òun náà ní àlàǹfààní àti sọ pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tó jáde tó jẹ́ pé kò ṣeé má gbọ́, kò ṣeé má gbọ́ ni. Ẹ farabalẹ̀ kẹ́ máa bá mi bọ̀ lórí ètò. Ẹ má gbàgbé pé àwọn ìpolówó méjì kan bẹ tó jẹ́ pé a lè ṣe ká má mú wá fún yín lórí ètò, nítorí pé ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, afẹ́kẹ́ fọwọ́wọ́nú, ẹ máa tẹ̀lé wa, ẹ farabalẹ̀ kẹ́ máa tẹ̀lé wa. Ẹ já kọ́kọ́ lọ polówó iléeṣẹ́ Cell Property, iléeṣẹ́ tó jẹ́ wípé property òun nìkan tí wọ́n mójútó. Mo ti máa ń sọ fẹ́yìn èèyàn pé látàrí insecurity tó wà ní Nàìjíríà àti insecurity táwọn èèyàn máa ń sọ pé ó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìpínlẹ̀ ló fà á tọ́pọ̀lọpọ̀ yẹn ṣe rò pé òkè o, kọ́nà bá wa bu tútù sí Nàìjíríà. Àmọ́ kó tó dìgbà yẹn, a rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé èrò rẹpẹtẹ, ẹni tó ra lé sí Ghana ti ra lé sí Ghana, ẹlòmíì ra lẹ̀ tó kọ́ fúnra rẹ̀.
Tẹ́ bá wá nídìí nǹkan tó jẹ mọ́ property, mo láyọ̀ láti sọ fún yín pé iléeṣẹ́ Sell Property, wọ́n jẹ́ kókó iléeṣẹ́ kan tó jẹ́ pé a lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé ìwọ tó bá mọ̀ pé Nàìjíríà, Ghana ò jìnnà sí Nàìjíríà, Ghana náà bí ilé ni. Tó bá fẹ́ ní property sí Ghana, kàn sí wọn níléeṣẹ́ Sell Property. Ẹ já gbọ́ polówó wọn kí n tó fún yín ní phone number ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn.
Hey, hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn lábala ti iléeṣẹ́ Sell Property. Ẹ jẹ́ kí n fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Sell Property so that ẹ̀yin náà lè láǹfààní láti pè wọ́n. Ẹ bi wọ́n lè rí pé ẹ gbọ́ ìpolówó wọn lórí ètò Quadri Hamzat. Ẹ phone number wọn rèé o: +233 548 209 009, +233 548 209 009, +233 548 209 009. Phone number wọn nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ tó jẹ́ pé tí ó bá jẹ́ ti ìrìn àjò Mẹ́kà, ká lọ sí Mẹ́kà, ká lọ ṣiṣẹ́ hajj, alájà alájì, iṣẹ́ tí wọ́n níléeṣẹ́ Kiblatain ni pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Saudi Arabia láti lọ ṣiṣẹ́ hajj ní àṣepé. Iléeṣẹ́ Kiblatain wá ní ká sọ fún yín pé inú oṣù kẹfà ọdún ni ètò hajj ọdún yìí máa wáyé. Ẹ má gọra yín o, ẹ má lọ tún máa wòran. Ẹ wo inú oṣù tá a wà sí, inú oṣù kẹfà, ìgbà wo ló fi máa pé? Ó túmọ̀ sí pé tó bá fẹ́ lọ sí Mecca, iléeṣẹ́ Kiblatain wọ́n ti fààyè kẹ́ tètè wá máa sanwó díẹ̀díẹ̀ sílẹ̀. Head office wọn, ẹni tó ní iléeṣẹ́, orílẹ̀-èdè Canada ni wọ́n wà. Wọ́n dẹ̀ ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora pé ẹ má dára yín láàmú. Tẹ́ ẹ bá fẹ́ lọ sí Mecca, ẹ fẹ́ di aláàjì tuntun, alájà tuntun, anywhere tẹ́ bá ń gbé in the world, Kiblatain ní kẹ́ fọkànbalẹ̀. Wọ́n kàn máa send ibi tẹ́ ẹ bá wà náà ti máa gbé yín travel wá sí Saudi. Wọ́n á kàn send the visa, wọ́n dẹ̀ máa send the ticket yín, ó tán. Ẹja gbọ́pọ̀lọ́wọ́ wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Kiblatain International Hajj and Umrah Travel, ìrìn àjò rọrùn fún àwọn tó bá fẹ́ lọ sí Mecca fún gbogbo alálàájì àti alálàájà. Now, fún nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain lélẹ́yìí: +1 7 806802184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn ní abala tí iléeṣẹ́ Kiblatain International. Ẹ wá jẹ́ agbéra tán kẹjá lọ sórí ètò gangan. Mo sọ pé mo fẹ́ play voice kan fún yín níbi tí ọ̀rọ̀ kan tí MC Olúọmọ sọ látàrí àwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ pé Ìyábọ̀ Òjó ń sọ lórí social media ẹ̀ tí ó fa nǹkan tí iṣẹ́ ìgbẹ́ MC ò kì í sọ̀rọ̀ lórí social media, ṣùgbọ́n ní tó fa nǹkan tí Alhaji Musiliu Ayinde ọmọ Akínsànyà fi wá di ẹni tó pàpà sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀ láǹfààní àti gbọ́. Wọ́n ní tí orí bá pẹ́, àwọn Yorùbá sọ pé àṣírí ó máa ń gbàgbé. Ṣùgbọ́n ìgbà tí Ìyábọ̀ Òjó náà sọ̀rọ̀, Ìyábọ̀ Òjó tiẹ̀ deny pé MC ṣoore fún òun, ṣùgbọ́n ó dùn MC gan wípé gbogbo àwọn tó bá jẹ́ àwọn actor and actress tí àwọn ti ń ṣoore fún, tó bá dásìkò tó yẹ kán san oore yẹn padà, kò ń ṣe oore pé kán fi owó san owó, ṣùgbọ́n wọ́n believe pé ibi tí aṣíwájú ń lọ, ibẹ̀ MC Olúọmọ ń lọ. Wọ́n rí i pé ń ṣe ló yẹ kí àwọn actors and actress tó jẹ́ pé wọ́n ti gba wájú MC Olúọmọ kọjá, wọ́n dẹ̀ kì í yé ń gba wájú MC Olúọmọ kọjá. Àwọn actors and actress tó jẹ́ pé wọ́n kì í yé nídìí MC Olúọmọ in term of pé ká ràn ní lọ́wọ́ ní fíìdì yẹn, tẹ́ MC Olúọmọ dẹ̀ máa ń wà ń bẹ̀ fún ní kálukú. Ní tí wọ́n sọ pé ó dùn MC lọ́kàn nìyẹn o, wípé ah, bí mo ṣe máa ń ṣe fẹ́yìn people tó ṣó wá yẹ ká rí ẹnì kankan nínú yín? Ọ̀dọ́ wọn làwọn actors tó pọ̀ wọ́n support ibẹ̀ láti rí Saheed Balogun, Fathia Balogun wà ń bẹ̀, Madam Sajẹ wà ń bẹ̀, Ẹ̀bùn Igwe Ọláìyá wà ń bẹ̀, toríṣiríṣi àwọn èèyàn tó pọ̀ ń bẹ̀. Bet ṣe ń pé á dùn yẹn pé ah ah, so tó bá jẹ́ pàní wọlé náà nítorí ti ẹ̀yin tí ẹ̀ support, ó mì pé bí a ṣe máa já náà nìyẹn. MC Olúọmọ sọ̀rọ̀, ilẹ̀ dẹ̀kun. Ẹ já farabalẹ̀ ká gbọ́rọ̀ yẹn. Mo dẹ̀ fẹ́ ká gbọ́ láti bẹ̀rẹ̀ dópin, ìṣẹ́jú 8 náà ni mo dẹ̀ fẹ́ kẹ́ jẹ́ kájọ gbọ́, kájọ wá fòye gbé, ká fòye dà ẹ̀jẹ̀ sọ̀rọ̀ yẹn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ẹ fẹ́ ṣe nǹkan, àwa lẹ máa pè, la máa lọ síbẹ̀, la máa bá yín ṣàjọyọ̀. Èmi tí ẹ máa reduce party o, ẹ máa reduce ẹ o. It's only CGI àbí family mi tó bá ń ṣe nǹkan ló lè pè mí kí n dá wọn lóhùn, because wọ́n dúró tì mí. Ọmọ òre, ọmọ òre, ọmọ ẹ̀tọ́, wọ́n ṣe ẹ̀tọ́ fún mi lórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Gómìnà Sanwó-Olú. Akẹ́sà actor yẹn, wọ́n dúró tì mí, wọ́n dúró tì mí. Nínú wọn wà tó yẹ pé mẹ́rin ni wèmí àti wọn ń sọ̀rọ̀ nítorí pọ́kọ̀ gbọ́ yìí pé MC ló lọ ọ lọ sẹ́ni party mi, ọ níbí ìlà àwọn máa dúró sí pé because Yorùbá làwọn. Ọ dẹ̀ dúró, ọ dúró, kò yí sí kéèyàn jí láago 6 kí o gbọ́ kóra wọn sínú mọ́tò kó lọ sí local government káàkiri. Ọ dẹ̀ ṣe fún 1 month 3 weeks and 4 days. Tó bá fẹ́ lọ sálùdá party mi, wọ́n máa lọ nàá. Báyìí ṣe àwọn olórin Muslim náà, gbogbo wọn dúró tì mí, wọ́n ṣe. Tẹ́mi ò bá dáa pẹ̀lú wọn, sọmọ nínú wọn lọ ọmọ gọ́vnà láti lọ bá ní, àbọ̀ ọmọ aṣíwájú láti débẹ̀ láti lọ bá ní, àwa náà lọ máa rí, àwa lọ máa rí. Èmi ò lè ń pariwo. Ẹ bá sọ pé mo ṣe bẹ́ẹ̀, èèyàn kan sọ wípé mo ṣe nǹkan báyìí, mo ṣe nǹkan báyìí, mo ṣe àwọn oníkálukú nìyẹn. Ọlọ́run ọba nìyẹn, kó máa ronú ọkọ̀ oníkálukú. Muslim ni wá. Kó máa ró lọ́kọ̀ oníkálukú. Èèyàn tó sọ pé ìkọ́ báyìí ló ṣe fóun, ìkọ́ báyìí ló ṣe fóun, ìkọ́ iye ìkọ́ báyìí ló fóun, iye kó máa ró lọ́kọ̀ oníkálukú wa. Because èmi, I believe in my God. Mo ò ní fi ẹnu, mo ò ní fi bà tèèyàn jẹ́, mo dẹ̀ ní fi tẹ́ńbẹ́lẹ́ èèyàn, but ọkọ̀ oníkálukú kó máa rókì. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká mú Nàìjíríà kó lọ, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣe ọkọ. Ẹ má jẹ́ ká búra wa lórí social media mọ́. Ẹ má jẹ́ ká búra wa lórí social media mọ́. Àwọn tó bú mi, àwọn tó sọ̀rọ̀ sí mi, kò sí nǹkan tó kàn mí, but CGI wọ́n dúró tì mí.
Ọlọ́run á jẹ́ dúró ti lé wọn, Ọlọ́run á gbàdúrà wọn. Gbogbo ọmọ táwọn náà bí á jẹ́yàn lójú ẹ̀mí wọn. Èlò ni mo fẹ́ fún wọn? Ẹ mọ iye èèyàn tó wà bẹ́ẹ̀ ni. Èèyàn kan sọ pé wọ́n gba 90,000, ọgbà kìíní kan, ọgbà wo kan, ọgbà wo, ọgbà gbà kan, ọgbà no, no. CDI very very try. Wọ́n ṣe iṣẹ́ fún mi ní Lagos State yìí. Ṣé yìí tá máa lọ sékìtì tí jíjí wọn tó máa yan èèyàn bóyá bíi 20, 30 tẹ̀lé mi, tá máa kú òun bẹ́ẹ̀, tá tún máa lọ sí campaign mi, tá máa lọ́jọ́ 4, ìjọ́ 5 lọ́nà. Ṣé yẹn la fẹ́ sọ ni? Tọ́jà máa dé, tó bá yẹ pẹ́ lómi ni ó yẹ kó back out kó bẹ́ẹ̀ ni, because ó rí i pé nígbà táwọn náà nídìí mi, mo dúró. Nígbà tèmi náà wà nídìí wọn, wọ́n dúró tì mí. Mo lè fàsìkò yìí tọrọ fún wọn, gbogbo àwọn ọmọ wọn máa jẹ́ èèyàn lójú ẹ̀mí wọn. Gbogbo ọmọ tó ń bí àlùbáríkà ló máa ní lágbọ́rọ̀ náà, àtiwọ́ tó ń wò mí, àtiwọ́ tó ń gbọ́ mi. Èmi ò bá yàn já o. Bí ẹ orin ẹ bóyá òbí ló kọ òjò ni ẹ kíní kan ni mímú òbẹ́ anybody ṣọ̀tà. Mo dúró sórí ọwọ́ mi ni, but ẹ yé péyàn lórúkọ tí ìyá àti bàbá tí ò sọ yàn, because ẹ̀yin náà bí wọn, ẹ̀ náà mọ̀, ẹ rántí pé ọmọ yín náà, òun náà máa padà ní dé o. Aṣáájú rán mi tọ́gìrì tí bá parọ́ Kùránì Ọlọ́run lélẹ́yìí. Ṣé ẹni tó take care mi láti 99 till now, ṣé mo fẹ́ filẹ̀ ni? I'm not a betrayer. No, mo ń ṣe betrayer. Ẹ lọ wádìí mi wò, ẹ lọ wá story mi wò, ariwo máa pọ̀ lórí mi, but màá padà borí. Bọ́lá ń ṣe dá mi nìyẹn, because ẹni tó bá ba tèèyàn jẹ́ ló máa máa wò yí pé wọ́n máa ba tòun náà jẹ́. MC, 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 MC do, MC ló ṣe lé, MC ló ṣe lé, MC ló ṣe lé, MC ló ṣe lé. Ah ah, tí bá jẹ́gbẹ̀jì ológun kà gan ni, ó yẹ kó lọ́n bá sọ fún mi gan yí pé ó ti tó ìkà ní ẹ́. Tí bá jẹ́gbẹ̀jì ológun kà, ó yẹ kó lọ́n sọ fún mi pé MC ó ti tó ìkà ní ẹ́, kó lọ́n bá ti mú mi lọ, because èmi ò ní kúkú kan bí ó ṣe yíyẹ. Màá dàgbà, màá dógbò, màá wúrufú lórí, màá fèrègì jóbi. Ìwọ tó bá ṣàmì fún mi, àṣà Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún wọn náà. Mo dẹ̀ sọ̀rọ̀ kan ní US, mo nẹ́ni tó bá sọ pé òun fẹ́ bà tọmọ ọlọ́mọ jẹ́, kóun náà rántí pé òun bí wọ́n máa bà tọmọ òun náà jẹ́ o. Kò ń ṣèpè o. Èsì ni gbogbo yín ṣe ìkan tí ò dá lórí social media. Rántí ọjọ́ alẹ́ tó ní lè ṣe social media yẹn mọ́, tó máa jẹ́ pọ́ mọ́ ẹ ló máa kù. Ìkan tó bá ti ṣe lórí social media tó fi bá tèèyàn jẹ́, wọ́n máa padà fi bá tiẹ̀ náà jẹ́ ni. Because bá kó lọ́fíìsì mi, ájà kí n dóṣòdì, tí màá sí lóṣòdì, ájà kí n máa bọ̀ lé. Mo ò ná rẹ̀, ẹ lọ wádìí. Tẹ bá rí gbogbo èèyàn tó ń tẹ̀lé mi, táìmù tá a bá jọ ríra lọ̀rẹ́ mi, tí bá ti wọnú ilé mi, ẹni tá a bá jọ wà nú ilé lọ̀rẹ́ mi. Mo ń wáyàn lọ, mo ń mọtí, mo ń mugbó, mo ń mu sìgá, mo ń wáyàn lọ. Tí bá dẹ̀ lọ sí patí, mo lọ jókòó, lọ wòran, lọ enjoy ara mi bẹ́ẹ̀ ni. Obìnrin lè like mi, ó normal, ó normal, because mo ń ṣe àkágọ̀. Gbogbo nǹkan téèyàn bá ń ṣe kọ́ léèyàn fẹ́ gbé sórí Instagram. Mi ò ń ṣe irú ẹ̀, mo ń ṣoore kárí ni. Gbogbo nǹkan tó ń dán kọ́ ni wúrà àti fàdákà. Ìwọ tó ń búyàn lórí social media sí, tó ń ṣépè fẹ́yàn lórí social media, Tó ń ṣe bẹ́ẹ̀ ní ọkọ̀ gbàkà ọkọ̀ pé òbí dẹ̀ kíní kọ́ dẹ̀. Ìgbà tí gbogbo wọn bá máa ríra wọn, bá ṣe máa máa wòran lélẹ̀. Àwọn tẹ́ rí yẹn tí gbogbo wọn jáde yẹn, wọ́n máa níbi tó ti ń pàdé tó máa ṣètò ọ̀rọ̀ wọn. But àwọn CGI, ẹ rí pé mo ń tẹnumọ́ CGI, wọ́n try fún mi, wọ́n try fún mi, wọ́n try fún mi.
Ọ̀rọ̀ pọ̀ gan tí Alhaji Musiliu Ayinde ọmọ Akínsànyà sọ, àmọ́ ìròyìn kan tó wà tó jáde lọ́wọ́ ìsàlẹ̀ níbi tí bàbá tí wọ́n ń pè ní Bọ̀dé George, kò sẹ́ni tí ò mọ bàbá yìí, alàgbà Bọ̀dé George, wípé kókó làwọn náà jẹ́, tàbí kí n sọ pé opposition party ni wọ́n wà sí Tinubu. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọmọ lẹ́yìn Tinubu àti gbogbo àwọn olólùfẹ́ Tinubu ṣe wá ń kọ̀wọ́ ọ̀dùnnú tínú wọn ń dùn. Bàbá Bọ̀dé George yìí, bàbá sọ̀rọ̀ gan o. Wọ́n ní bí wọ́n ṣe kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kú oríire, wọ́n ní bí ìgbà tí ọ̀fọ̀ ṣẹ́ èèyàn ni. Làwọn tó jó lólùfẹ́ Tinubu bá ní bàbá ẹ káì, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, Tinubu ló kàn, òun ló fà á tí wọ́n ṣe dìbò yẹn o. Àwọn olólùfẹ́ Tinubu wá rọ bàbá Ayọ̀ Adébánjọ àti alàgbà Bọ̀dé George wípé ẹ̀yin méjèèjì ẹ ṣe gbìyànjú kẹ́ stop láti máa ṣe bẹ́ẹ̀. Ṣé bí Yorùbá ni yín, Yorùbá náà dẹ̀ ní Tinubu, kí ló wáá dé tí ẹ̀ ń takò ọmọ ìyá yín? Ẹ já gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Bọ̀dé George sọ, ẹ já gbọ́ díẹ̀ ńbẹ̀.
Ọ̀gbẹ́ni yẹn gangan, olórí INEC, professor, ló sọ fún wa pé bàbá ṣe ń dìbò tán ní poli.
Mo rántí pé voice yẹn gùn gan, mi ìdẹ̀ ní fẹ́ kẹ́ gbọ́ ọwọ́ ìbẹ̀rẹ̀ kẹ́ má gbọ́ parí, ṣùgbọ́n kókó nǹkan tí wọ́n sọ tí Bọ̀dé George sọ díẹ̀ nínú ẹ̀ náà ni mo ti sọ fún yín yẹn pé wọ́n ní lójú tàwọn, lójú títí àwọn ni wọ́n pè ó pé bí wọ́n ṣe kí Tinubu kú oríire sípò ààrẹ, wọ́n ní bí ìgbà tí ọ̀fọ̀ sẹ́yìn ni àwọn rí sí ń tàwọn. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ sọ pé ní tàwọn àwọn ò rí bẹ́ẹ̀ ń tàwọn. Ṣùgbọ́n Peter Obi òun náà mọ̀ sọ̀rọ̀. Peter Obi sọ̀rọ̀, ó dẹ̀ kóró ojú gan-an. Peter Obi ní ọlẹ́yin èèyàn tẹ́ ẹ tẹ̀lé mi, ǹjẹ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ sì ní ìdánilójú kan wípé àwa la borí nínú ìbò ààrẹ eléyìí tí ó kọjá o. A borí nínú ìbò ààrẹ 2023, a ó sì fi yé àwọn ọmọ Nàìjíríà wípé àwa la borí. Àmọ́ nǹkan tí wọ́n fẹ́ fi yé gbogbo ọmọ Nàìjíríà òun ni wọn ò tí ì sọ ṣá, wọn ò tí ì sọ ìgbésẹ̀ gan tó fẹ́ gbé ní pàtó lórí ọ̀rọ̀ yìí. Bákan náà ni ìròyìn míì tún wà ní ọwọ́ ìsàlẹ̀ níbi tó ti ń sọ pé kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó wọ́n ló ṣe ìpàdé pẹ̀lú Falz tó jẹ́ ọmọ lọ́ọ̀yà Fẹ́mi Fálànà àti Mr Macaroni. Ìròyìn ọ̀hún wà lọ́wọ́ ìsàlẹ̀ níbi tó ti sọ pé ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Ìdòwú Owóhùnwà, wọ́n ló ti ṣèpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ nípínlẹ̀ Èkó. Wọ́n ní lára àwọn tí ó bá ṣe ìpàdé ọ̀hún, lára àwọn tó bá ṣe ìpàdé ní gbajúgbajà olórin Fọlárìn Fálànà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Falz. Tí ẹ bá gbàgbé, Falz òun ló jẹ́ ọmọ lọ́ọ̀yà Fẹ́mi Fálànà, àti adẹ́rìnpòṣónú ní Débọ̀ Adébáyọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mr Macaroni, wọ́n láwọn náà wà ń bẹ̀. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó sọ, ìyẹn Benjamin Hundeyin, wọ́n ló ní ìpàdé náà wáyé ní olúléeṣẹ́ wọn nípínlẹ̀ Èkó. Lára ohun tí wọ́n jíròrò lé lórí òun ní ọ̀rọ̀ ètò ààbò tó dẹnu kọlẹ̀, pàápàá ní àsìkò ètò ìdìbò tó ń lọ lọ́wọ́ ní Nàìjíríà. Ẹni tó wá jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó ó wá sọ̀rọ̀ gan-an, ó ní ẹ̀yin èèyàn yìí, àwòkọ́ṣe ni kí ẹ jẹ́ ní àwùjọ òkèdègbà àlàáfíà láàyè. Kọmíṣánná ọlọ́pàá wọn ló sọ fún Falz tó jẹ́ ọmọ Fẹ́mi Fálànà, ó dẹ̀ sọ fún Mr Macaroni, ọlẹ́yin méjèèjì ọ̀dọ́ lẹ jẹ́ o, ńṣe la fẹ́ kẹ́ ẹ jẹ́ àwòkọ́ṣe rere ní àwùjọ wa. Owó hùwà wá ké sí àwọn alẹ́nulọ́rọ̀ náà láti gba àlàáfíà láàyè ní ìpínlẹ̀ Èkó, Kí wọ́n sì fi jàgídíjàgan sílẹ̀. Bákan náà ni wọ́n ké sí wọn láti bá àwọn ọmọlẹ́yìn wọn sọ̀rọ̀ àti àwọn olólùfẹ́ wọn kí wọ́n gba àlàáfíà láàyè fún ìgbáyégbádùn gbogbo èèyàn nípínlẹ̀ Èkó. A pè ìpàdé náà láti lè bá àwọn alẹ́nulọ́rọ̀ sọ̀rọ̀ pé kí wọ́n gba àlàáfíà láàyè nítorí ètò ìdìbò tó ń lọ lọ́wọ́ àti eléyìí tó ti parí àti ìdìbò sípò ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí tán àti ti gómìnà tó ń bọ̀ la fẹ́ kí wọ́n gba àlàáfíà láàyè o. A bá àwọn èèyàn sọ̀rọ̀ ṣáájú ìdìbò sí ipò gómìnà tí yóò wáyé ní ọjọ́ 11 oṣù kẹta ọdún 2023. A fẹ́ kí wọ́n jẹ́ àwòkọ́ṣe nípa sísọ ọ̀rọ̀ àlàáfíà, kí wọ́n sì máa mú ìpínlẹ̀ tàbí orílẹ̀-èdè wọn kan máa mú tẹ̀síwájú, kán sì rí dájú wípé àwọn ò mú ìpínlẹ̀ tàbí orílẹ̀-èdè wọn gbóná jẹnjẹn o. Bákan náà ni kọmíṣánná ọlọ́pàá fi yé wọn pé àwòkọ́ṣe ni wọ́n jẹ́ ní àwùjọ nítorí àwọn ni àwọn èèyàn ń wá, ẹni tí wọ́n ń wá táwọn èèyàn sì fẹ́ gbọ́rọ̀ ẹnu rẹ̀ ni wọ́n jẹ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá wá fi yé àwọn èèyàn pé àwọn yóò dáàbò bo àwọn aráàlú tí àwọn yóò sì fi ẹnikẹ́ni tó bá da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú àwọn ò fi jófin o. Wọ́n nìyẹn dàbí kókó ọ̀rọ̀ tí àwọn fẹ́ kán gbọ́. Ìròyìn míì tó jáde nípa ọ̀rọ̀ ọmọdébìnrin kan tí wọ́n sọ pé ó dolóògbé ń jò ní nílé ìwé kan, Chrisland School. Ìwádìí fi hàn mí wípé ọmọ ọ̀hún Whitney Adéníran wọn ló gan mọ́nà ni o. Tí ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé lórí ọ̀rọ̀ tá a ti ń bá bọ̀ lórí ọ̀rọ̀ ọmọdébìnrin kan tí wọ́n ló dolóògbé nílé ẹ̀kọ́ Chrisland, ìyẹn Whitney Adéníran, wọ́n ní ẹni tó jẹ́ abilékọ Blessing Adédìran tó jẹ́ ìyá ọmọ ilé ẹ̀kọ́ Chrisland tó kú láìpẹ́ yìí, wọ́n ló ti ṣàlàyé wípé ìwádìí ilé ìwòsàn ti ṣàfihàn ohun tó pa ọmọ náà o. Ìyá tó bí Whitney yìí, wọ́n ló lóun ti wá rí nǹkan tó pa ọmọ náà báyìí, ìyẹn akẹ́kọ̀ọ́ Whitney Adéníran. Òun ní ìròyìn gbé wípé ó kú lásìkò tí ilé ẹ̀kọ́ Chrisland ń ṣe ayẹyẹ eré ìdárayá inter-house sport ní pápákọ̀ ìṣeré ní Agége ní ìpínlẹ̀ Èkó tẹ́ ẹ̀ bá gbàgbé. Ìyá Whitney lójú ẹ̀rọ ayélujára ló ti sọ wípé èsì àyẹ̀wò tí wọ́n ṣe ti ṣàfihàn wípé ikú tó pa ọmọ náà, ó lóun ti mọ̀ o. Ó ní àyẹ̀wò náà fi hàn wípé níṣe ni ọmọ náà gan mọ́ná. Abilékọ Adéníran ó ní ìgbésẹ̀ tó kàn ní kí ilé ẹ̀kọ́ ó ní kí ilé ẹjọ́ kó bẹ̀rẹ̀ lórí bí ọmọ náà bó ṣe kú. Ọlọ́mọ ọ̀hún ó ló gan mọ́ iná ni o. Mi ò sì tí ì mọ ohun tí mo fẹ́ ṣe láti bí ọ̀sẹ̀ 2 báyìí. Ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún òun wípé ilé ẹ̀kọ́ náà ń parọ́ pé níṣe ni ara ọmọ òun kò dá ni ó ṣe kú. Bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé ìròyìn míì tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ ṣàlẹ̀ níbi tí wọ́n ti sọ pé wọ́n ti sin Whitney Adéníran o ní ọjọ́ 2 oṣù kẹta ọdún 2023. Wọ́n ní wọ́n ti sin o. Bàbá Whitney náà fi kún wípé ọjọ́ 2 oṣù kẹta òun ni wọ́n máa sin ọmọ náà, wọ́n dẹ̀ ti sin. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá kò tí ì sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n ní fídíò tó wà lórí ayélujára ṣàfihàn bí ìyá ọmọ náà ṣe bára jẹ́ níbi ìsìnkú ọmọ náà. Ìyá rẹ̀ gbàdúrà fún pé yóò sùn re o, àmọ́ ó bara jẹ́ púpọ̀, ó bara jẹ́ gidi gan-an ni, tó sì ń béèrè ní ibojì náà wípé kí ni òun ṣe níbí báyìí gan-an. Gbogbo ẹbí àti ará tó wà níbẹ̀ wọ́n ṣùgbà rẹ̀ tí wọ́n sì ń rọ̀ lẹ́kún pé kó dákẹ́, pé àmọ́ rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ibi tí ọ̀rọ̀ dé dúró lórí ikú Whitney Adéníran. Wọ́n ní tí ẹ̀ bá gbàgbé, Whitney ẹni ọdún 12 òun ló dágbére fáyé ní ọjọ́ 9 oṣù kejì ọdún 2023 níbi tí ilé ẹ̀kọ́ rẹ̀ ti ń ṣe ayẹyẹ eré ìdárayá. Bàbá ọmọ náà sọ fún àwọn British Broadcasting Corporation wípé níṣe ni ọmọ náà gan mọ́ iná, àmọ́ ilé ẹ̀kọ́ Chrisland kọ̀ wípé kì í ṣe ohun tó wáyé nìyẹn. Nínú àtẹ̀jáde tí ilé ẹ̀kọ́ náà fi léde ni wọ́n ti sọ wípé níṣe ni ọmọ náà ó fò sánlẹ̀ tó sì kú nítorí ara rẹ̀ kò yá. Àmọ́ bàbá ọmọ náà ó ti sọ̀rọ̀ tó sì sọ wípé irọ́ ni wọ́n ń pa o, tí òun sì ní ẹ̀rí wípé ńṣe ni ọmọ náà ló gan mọ́ náà. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó wọ́n ní wọ́n ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí.
Tí wọ́n sì ní ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹu lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà ni kọmíṣánná fún ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Èkó, Fọláṣadé Adéfisáyọ̀, wọ́n ní ó ti pàṣẹ wípé kí ilé ẹ̀kọ́ náà kó wà ní títìpa títí tí ìwádìí yóò fi parí lórí ìṣẹ̀lẹ̀ náà. Díẹ̀ rèé lára àwọn ìròyìn tó jáde lónìí ta ní ká fi tó yín létí. Ẹ ṣé gan ni nítorí pé ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat òun ni ó ti kà á, mo ti kà á, mo ti kà á, bó ṣe jáde mo ti kà á sí yín létí. A jẹ́ pé kẹ́ ẹ tó máa tẹ́tí lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ máa pàdé wa lórí ètò wa Current Affairs tí yóò gorí afẹ́fẹ́ láìpẹ́. Ẹ ṣé gan ni o, ó dàbọ̀.
H Q H Q H Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.